Máàkù orí 13. Bí ó sì ti ń ti tẹ́ḿpìlì jáde, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí pé, Olùkọ́ni, wo irú òkúta àti irú ilé tí ó wà níhìn-ín yìí. Jésù sì dáhùn wí fún un pé, Ìwọ rí ilé ńlá wọ̀nyí, kì yóò sí òkúta kan tí a ó fi sílẹ̀ lórí èkejì tí a kì yóò wó lulẹ̀. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì tí ó kọjú sí tẹ́ḿpìlì, Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Áńdérù bi í léèrè níkọ̀kọ̀ wí pé, Sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì nígbà tí gbogbo nǹkan wọ̀nyí yóò ṣẹ? Jésù sì dá wọn lóhùn, ó bẹ̀rẹ̀ sí í sọ fún wọn pé, Ẹ máa kíyèsára, kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ. Nítorí àwọn ènìyàn púpọ̀ yóò wá lí orúkọ mi wí pé, Èmi ni Kristi, wọn ó sì tan ọ̀pọ̀lọpọ̀ jẹ. Nígbà tí ẹ̀yin bá sì ń gbúròó ogun àti ìdágìrì ogun, kí ẹ̀yin kí ó má ṣe jáyà, nítorí irú nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ, ṣùgbọ́n òpin náà kì í ṣe ìsinsìnyí. Nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba, ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀, ìyàn yóò sì wà àti wàhálà. Nǹkan wọ̀nyí ni ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. Ṣùgbọ́n ẹ máa kíyèsára yín, nítorí wọn ó fi yín lé àwọn ìgbìmọ̀ lọ́wọ́, a ó sì lù yín nínú sínágọ́gù, a ó sì mú yín dúró níwájú àwọn baálẹ̀ àti àwọn ọba nítorí orúkọ mi, fún ẹ̀rí sí wọn. A kò lè ṣàìmá kọ́ wàásù ìyìnrere ní gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń fà yín lọ, tí wọ́n bá sì ń fi yín lé wọn lọ́wọ́, ẹ má ṣe ṣàníyàn ṣáájú ohun tí ẹ ó sọ, ṣùgbọ́n ohun tí a bá fi fún yín ní wákàtí náà, òun ni kí ẹ̀yin kí ó wí, nítorí kì í ṣe ẹ̀yin ní ń wí bí kò ṣe Ẹ̀mí Mímọ́. Arákùnrin yóò sì fi arákùnrin fún pípa, àti bàbá yóò fi ọmọ rẹ̀ hàn. Àwọn ọmọ yóò sì dìde sí òbí wọn, wọn ó sì mú kí a pa wọ́n. Gbogbo ènìyàn ni yóò sì kórìíra yín nítorí orúkọ mi. Ṣùgbọ́n ẹni tí ó bá forítì í títí fi dé òpin, òun náà li a ó gbàlà. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá rí ìríra ìsọdahoro nì tí ó dúró níbi tí kò tọ́, tí a fi ẹnu wòlíì Dáníẹ́lì sọ, ẹnikẹ́ni tí ó bá kà á kí ó yé e. Nígbà náà ni kí àwọn tí ń bẹ ní Jùdíà sálọ sí orí òkè, kí ẹni tí ń bẹ lórí ilé kí ó má ṣe sọ̀kalẹ̀ lọ sínú ilé, bẹ́ẹ̀ ni kí ó má sì ṣe wọ inú rẹ̀ láti mú ohunkóhun jáde nínú ilé rẹ̀. Àti kí ẹni tí ń bẹ lí oko kí ó má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún àwọn tí ó lóyún àti fún àwọn tí ń fi ọmú fún ọmọ lí ọjọ́ wọ̀n-ọn-nì. Kí ẹ máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe bọ́ sí ìgbà òtútù. Nítorí ọjọ́ wọ̀n-ọn-nì yóò jẹ́ ọjọ́ ìpọ́njú irú èyí tí kò sí láti ìgbà ọjọ́ ìwà tí Ọlọ́run dá, títí fi di àkókò yìí, irú rẹ̀ kì yóò sì sí. Bí kò sì ṣe bí Olúwa ti ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú, kò sí ẹ̀dá tí ìbá lè là. Ṣùgbọ́n nítorí ti àwọn àyànfẹ́ tí ó ti yàn, ó ti ké ọjọ́ wọ̀n-ọn-nì kúrú. Nítorí náà, bí ẹnìkan bá wí fún yín pé, Wò ó, Kristi ń bẹ níhìn-ín yìí, tàbí wò ó, ó ń bẹ lọ́hùn-ún, ẹ má ṣe gbà á gbọ́. Nítorí àwọn èké Kristi àti àwọn èké wòlíì yóò dìde, Wọn ó sì fi àmì àti ohun ìyanu hàn, tó bẹ́ẹ̀ bí ó ṣe é ṣe, wọn ìbá tan àwọn àyànfẹ́ pàápàá. Ṣùgbọ́n ẹ kíyèsára, wò ó, mo sọ ohun gbogbo fún yín tẹ́lẹ̀. Ṣùgbọ́n lí ọjọ́ wọ̀n-ọn-nì lẹ́yìn ìpọ́njú náà, oòrùn yóò ṣókùn, òṣùpá kì yóò sì fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, àwọn ìràwọ̀ ojú ọ̀run yóò já sílẹ̀, àti agbára tí ń bẹ lí ọ̀run li a ó sì mì tìtì. Nígbà náà ni wọn ó sì rí Ọmọ Ènìyàn tí yóò máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára ńlá àti ògo. Nígbà náà ni yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀, yóò sì kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ, láti ìkángun ayé títí dé ìkángun ọ̀run. Nísinsìnyí ẹ kọ́ òwe lára igi ọ̀pọ̀tọ́. Nígbà tí ẹ̀ka rẹ̀ bá yọ titun, tí ó bá sì rú ewé, ẹ̀yin mọ̀ pé ìgbà ẹ̀ẹ̀rùn súnmọ́ etílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà li ẹ̀yin, nígbà tí ẹ̀yin bá rí nǹkan wọ̀nyí tí ń ṣẹ, kí ẹ mọ̀ pé ó súnmọ́ etílé tán lẹ́yìn ìlẹ̀kùn. Lóòótọ́ ni mo wí fún yín, ìran yìí kì yóò rékọjá títí a ó fi mú gbogbo nǹkan wọ̀nyí ṣẹ. Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀ ọ́n, kò sí, kì í tilẹ̀ ṣe àwọn áńgẹ́lì ọ̀run tàbí Ọmọ, bí kò ṣe Baba mi nìkan ṣoṣo. Ẹ máa ṣọ́ra, kí ẹ sì máa gbàdúrà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí àkókò náà yóò dé. Nítorí Ọmọ Ènìyàn dàbí ọkùnrin kan tí ó lọ sí àjò tí ó jìnnà réré, ẹni tí ó fi ilé rẹ̀ sílẹ̀, tí ó sì fi àṣẹ fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àti iṣẹ́ olúkúlùkù fún un, tí ó sì fi àṣẹ fún olùṣọ́nà kí ó máa ṣọ́nà. Nítorí náà, ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ ìgbà tí baálé ilé ń bọ̀ wá, bí lí alẹ́ ni, tàbí láàrín ọ̀gànjọ́, tàbí lí àkùkọ, tàbí lí òwúrọ̀, pé nígbà tí ó bá dé lí òjijì, kí ó má ṣe bá yín lí ojú oorun. Ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà.